Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ìkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF, ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti tẹ́ pẹpẹ àdéhùn oníye tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù 2 dọ́là fún ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Hervé Renard gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Àjọ NFF ni wọ́n ti ń wòye fún ẹni tuntun tí yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles lẹ́yìn tí Finidi George kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ nìkan bí oṣù mélòó kan sẹ́yìn. Finidi George ló gba iṣẹ́ náà lọ́wọ́ ẹni tí ó fi iṣẹ́ náà lẹ̀, ìyẹn Jose Peseiro, tí ó sì bọ́ sí ipò náà, ṣùgbọ́n kò pẹ́ ní ipò náà lẹ́yìn tí ọ̀rọ̀ awuyewuye kan tó wáyé nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Lẹ́yìn náà ló tẹ̀síwájú láti lọ gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe wá ń gbé káàkiri báyìí wípé Renard yìí, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Ivory Coast ní ikọ̀ àgbà ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ni wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wò láti rí i pé ó wọlé sí orílẹ̀‐èdè Nàìjíríà láti máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles. Bákan náà ní orílẹ̀‐èdè Egypt ti ń wòye láti ra akọ́nimọ̀ọ́gbá yìí wá sí orílẹ̀‐èdè wọn. Ìgbìmọ̀ tó ń rí sí ìdíje Copa America, CONMEBOL, ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ tí wọ́n ṣe àkọlé rẹ̀ ní ìwà ìdàlúrú èyí tí ó wáyé lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Uruguay àti orílẹ̀-èdè Colombia ní ọjọ́rú ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù ọmọ Uruguay, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Darwin Núñez ni ó ti wà lára àwọn agbábọ́ọ̀lù tó ya wọ ibi tí àwọn olólùfẹ́ agbábọ́ọ̀lù wà tí wọ́n ti ń wòran. Níbẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn olólùfẹ́ kan lẹ́sẹ̀ẹ́ láì nídìí kan. Gẹ́gẹ́ bí ìgbìmọ̀ náà ti ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ ìwà yìí ni kò ní ṣe ìtẹ́wọ́gbà lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bákan náà ni ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún orílẹ̀-èdè Uruguay, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jose Maria, sọ di mímọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù ni wọ́n ya wọ ibi tí àwọn olólùfẹ́ wà tí wọ́n ti wòran ìbọn ìwòrán bọ́ọ̀lù lẹ́yìn tí wọ́n rí pé àárín wọn ti dàrú, wọ́n sì lọ síbẹ̀ láti lọ ṣe ìdáàbòbò fún àwọn mọ̀lẹ́bí wọn tán wà láàrin èrò tí wọ́n wá láti wá wò wọ́n. Gẹ́gẹ́ bí ìgbìmọ̀ náà ti ṣe wá sọ ọ́ di mímọ̀ sí iwájú ní pé àwọn kò ní fi àyè gba irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì èyí tí yóò máa wáyé lọ́la láàrin orílẹ̀-èdè Uruguay àti orílẹ̀-èdè tí wọ́n fẹ́ kojú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ nǹkan wọ̀nyí ni ó máa ń ta epo sí aṣọ àlà bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àwọn sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà láti túṣu désàlẹ̀ kòkò ìṣẹ̀lẹ̀ yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé kò ní sí irúfẹ́ ìwà yìí nígbà tí orílẹ̀-èdè Argentina bá ń kojú orílẹ̀-èdè Colombia ní ọjọ́ Àìkú Sunday níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìdíje Copa America, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lákòótán.
Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Netherlands, Pierre van Hooijdonk, ló ti ké sí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá UEFA láti fa ọwọ́ adarí ayò referee Felix Zwayer sẹ́yìn láàárín àwọn ẹlẹgbẹ́ rẹ̀ látàrí bó ṣe ṣe ìwà rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàárín ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Netherlands àti orílẹ̀-èdè England ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí ní ìpele semi-final níbi ìdíje Euro 2024 tí ó ń lọ lọ́wọ́. Bí ẹ kò bá gbàgbé pé orílẹ̀-èdè England ni wọn yóò máa kojú orílẹ̀-èdè Spain níbi ìpele àṣekágbá Euro 2024 lọ́jọ́ àìkú Sunday. Ní orílẹ̀-èdè England ni wọ́n tẹ̀síwájú sí ìpele yìí lẹ́yìn tí Ollie Watkins tó gba góòlù kan ṣoṣo wọlé tó fi pé méjì fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England láti rí pé wọ́n yàn sí ìpele tí ó kàn. Lẹ́yìn ọ̀pọ̀ awuyewuye tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí àwòye, òun ló mú kí adarí ayò yìí kàn sí ẹ̀rọ VAR láti wò ó ní tónítóní, èyí tí ó jẹ́ kí ó yí ìpinnu rẹ̀ padà láti fún orílẹ̀-èdè England ní àǹfààní abala gboléwòmí kí n gbà sí ọ. Ẹni tí wọ́n ń ṣe agbábọ́ọ̀lù àná fún orílẹ̀-èdè Netherlands, ìyẹn Van Hooijdonk, ló ti wá sọ ọ́ di mímọ̀ pé ó yẹ kí wọ́n fi òfin de adarí ayò yìí látàrí bí ó ṣe darí ayò náà lọ́jọ́ tí à ń wí yìí. Ó sọ ọ́ di mímọ̀ sí iwájú pé àwọn kò lè máa tẹnumọ́ ọ̀rọ̀ yìí lọ títí, òun yóò fi àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn àjọ UEFA, sílẹ̀ láti ṣe èyí tí yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ohun ìbànújẹ́ ni ó jẹ́ fún orílẹ̀-èdè rẹ̀ bí wọ́n ṣe ṣe bí adarí ayò náà ṣe ṣokùnfà bí wọ́n ṣe já kúrò ní ìpele semi-final. Ẹni tó ti jẹ́ bàbá agbábọ́ọ̀lù kan tí ó ń dá bí ẹdun rọ̀ bí òwe lásìkò yìí ní ibi ìdíje Euro 2024, agbábọ́ọ̀lù tí orúkọ rẹ̀ ń jẹ́ Lamine Yamal, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀gbẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ní bàbá rẹ̀ Monia Nasraoui ti sọ ọ́ di mímọ̀ wípé látìgbà èwe tí wọ́n ti bí ọmọ yìí lòun ti mọ̀ pé agbábọ́ọ̀lù yìí yóò di ògo àgbáyé lọ́jọ́ kan. Ó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn kan tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Spain lọ́jọ́bọ̀ Thursday àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ìbùkún Ọlọ́run ó wà lórí ọmọ rẹ̀, àti wípé látìgbà tí wọ́n ti bí lòun ti mọ̀ pé ògo ọ̀la ni ọmọ náà yóò jẹ́. Ọ̀rọ̀ yìí ló wáyé lẹ́yìn ọ̀rọ̀ fọ́nrán kan èyí tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára níbi tí ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù ògo àgbáyé lásìkò yìí Lionel Messi ti ń ran ìyá ọmọ náà lọ́wọ́ nígbà tí ó pé oṣù 6 tí ó sì ń wẹ̀ ẹ́. Eléyìí ni àwọn olólùfẹ́ agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè àgbáyé ni wọ́n ti ń jẹ lẹ́nu wípé Lionel Messi fúnra rẹ̀ ló ti fi ìbùkún fún ọmọ yìí láti jẹ́ ògo ọjọ́ iwájú. Torí náà òun ni àwọn nǹkan wọ̀nyí ṣe ń ṣẹlẹ̀ ní àsìkò yìí. Bàbá Lamine Yamal, ìyẹn Nasraoui, ló ti wá sọ di mímọ̀ wípé àṣeyọrí ńlá ni ó jẹ́ fún òun láti rí ọmọ òun ní ìpele gíga. Ó sọ di mímọ̀ pé àdúrà gbogbo òbí ni kí ọmọ wọn máa ṣe dáadáa sí lọ́jọ́ iwájú àti lásìkò yìí. Bí ẹ kò bá gbàgbé pé Lamine Yamal ni yóò máa pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Spain kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England ní ìpele àṣekágbá ìdíje Euro 2024 lọ́jọ́ àìkú Sunday. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi ni ó ti kọ̀ láti lọ sí orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla látàrí bó ṣe kọtí ikún sí àdéhùn èyí tí wọ́n gbé sí iwájú rẹ̀ láti tẹ̀sẹ̀ dúró sínú ìdíje English Premier League. Wilfred Ndidi ní ọ̀pọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì tí ń ṣẹ́wọ́ sí pé kó má bọ̀, lára wọn láti rí ikọ̀ Everton. Eléyìí ló jẹ́ kí wọ́n sọ ọ́ di mímọ̀ pé Everton ni wọ́n léwájú báyìí lẹ́yìn tí Wilfred Ndidi sọ pé òun kò lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla lórílẹ̀‐èdè Spain láti máa tẹ̀síwájú. Bí ẹ kò bá gbàgbé pé Wilfred Ndidi ní àdéhùn rẹ̀ tẹnubẹ́po ní sáà tí ó kọjá yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Eléyìí ló jẹ́ kí ó wà ní ìkàlẹ̀ pẹ̀lú àdéhùn ọ̀fẹ́ láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù èyíkéyìí tí ó bá wù ú. Ikọ̀ agbábọ́ọ̀lù Everton ni wọ́n ti ń wá gbogbo ọ̀nà láti mú ìdàgbàsókè bá ikọ̀ agbábọ́ọ̀lù náà ṣáájú ìdíje EPL tí yóò Gbìnàyà nínú oṣù tí ó ń bọ̀. Eléyìí ni wọ́n fẹ́ fi ta agbábọ́ọ̀lù wọn Amadou Onana ẹni kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ní báyìí, Wilfred Ndidi ní ọ̀pọ̀ súnkàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Everton gẹ́gẹ́ bí ẹni tí ó kàn fún wọn láti rà wọlé láti lè ró ikọ̀ agbábọ́ọ̀lù náà lágbára. Aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Ajax, Tommy Setford, ni ó ti ń gbèrò láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, gẹ́gẹ́ bí ìròyìn eré ìdárayá ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹnìkan tí ń ṣe ògbóǹtarìgì tó mọ̀ nípa káràkátà àwọn agbábọ́ọ̀lù, Fabrizio Romano. Ó sọ di mímọ̀ pé gbogbo ìwé tó ní ṣe pẹ̀lú ríra aṣọ́lé náà ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ti tẹ́ pẹpẹ rẹ̀ sí iwájú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax fún ẹni ọdún 18 tó jẹ́ aṣọ́lé wọn. Romano wá sọ di mímọ̀ sí iwájú ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni ó ti wùn Setford láti máa tẹ̀síwájú pẹ̀lú ìrìnàjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé ìjíròrò ló sì ń lọ lọ́wọ́ lórí aṣọ́lé náà láti rí pé ó di ògo àgbáyé àti wípé ó ṣe àmúlò ẹ̀bùn rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Bí ẹ kò bá gbàgbé yín pé àdéhùn aṣọ́lé yìí ni yóò máa tẹnubọ ipò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax nínú oṣù kẹfà ọdún 2025. Bí ó ti mọ rẹ̀ fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.